TV wòsùwòbí.
Má má padà ṣe irọ́ ni kó má má padà ṣe. Àgbà ò lè sọ̀rọ̀. Àgbà ò lè sọ̀rọ̀. Ayẹlẹ kó má padà ṣe. Kó má má padà ṣe Lónìí kó má padà ṣe. Kó má má padà ṣe yìí lónìí kó má má padà ṣe. Àgbà ò lè sọ̀rọ̀. Ayé lè kó má padà ṣe. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ dàbí òpin orí mi gbẹ̀mí yé. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ dàbí òpin orí mi gbẹ̀mí yé. Olú ọ̀rọ̀ ṣe mójútó ìwé ìṣòṣe mójú ẹ̀. Lọ́dún sìkádà wọ́tà ẹ̀jẹ̀ ní ìgbọ́dọ̀ lọ. Aláwọ̀ sílẹ̀ mọ́nà wà lálọ́. Aláwọ̀ sílẹ̀ mọ́nà wà lálọ́ mọ́. Òun lakọrin tó fọ́pọ̀ yọ. Aláwọ̀ ni sẹ́ni àṣírí sí ẹ̀ bàbá náà.
Àlàó Súlẹ̀ mọ̀nà màlá ló ń bá. Òun lakọrin tó fọkàn yọ Àlàó. Sẹ́yìn kí àti retí ẹ̀ bàbá dé.
Èyí lónìí ló ayé tí mo yẹ dájú.
Ọmọ yẹn dájú.
Ẹ̀fọ́ lólòdò ẹ bá ti yàn sí rárá
Ẹ bá yọ sí rárá.
Ikú ló sọ pé dandan òun lòun dúró.
Òun dúró.
Bẹ́ẹ̀ lè máa kó sí òun lẹ́nu. Ọmọdé kúlẹ̀ ẹ̀jẹ̀ kẹ̀kẹ́ nínú ìjókòó. Wá lè wá.
Àlàó Súlẹ̀ mọ̀nà màlá ló ń bá. Òun lakọrin tó fọkàn yọ Àlàó. Sẹ́yìn kí àti retí ẹ̀ bàbá dé.
Kúlẹ̀ wà ní màá ní o. Ìsàlẹ̀ kó láwáyé Church Street 10th anniversary. Ẹ̀rí ọjọ́ náà ti yàtọ̀ bàbá Adéwálé. Ó ti yàtọ̀ ọdún 10 ní gbogbo ayé ń wí.
Ayé ń jọ. Àlàáfíà ló gbẹ̀gbẹ́ yẹn. Ẹni tí ó lálàáfíà tí ò lówó lọ́wọ́. Tó bá sọ̀rọ̀ àná létí ẹ̀. A tún máa bá wọn jiyàn. Àná kọ́ lásán. Oṣù tó kọjá lásán. Kò ní àlàáfíà ni. Kò dẹ̀ tún ní ṣe ní lápò ní bàbá wọn. Anniversary. Ọdún 10 láti ń bàbọ̀ wá sílé mọ́nà bàbá Adéwálé. Ìyẹn ni pé ó yẹ ká mọ́ pẹ́ wá wọ́n lọ́hùn lókè ọba dákẹ́dájọ́. Gbèsè ayé ní ibẹ̀ aláwa débi. Ọlọ́run tó dá mi sílẹ̀ aláwa débi. Wà á dá mi sí tó sọ pé kí n wà lẹ́wọ̀n aláwa débi. Kò dá mi sí kó ní kí n máa bẹ nínú ìṣòro aláwọ̀ mi máa dúró. Ó dá mi sí pẹ̀lú àlàáfíà ní bàbá Adéwálé. Gbogbo ara mi ló pé o bàbá dára. Ọpọlọ mi tún bẹ nípẹ́ o tó tún pé pérépéré. Ìlọsíwájú bá mi àlàó mo dúpẹ́. Mi ò gbé yàrá wọ́rọ̀ òde bàbá mi mọ́. Mi ò gbé yàrá wọ́rọ̀ òde bàbá mi sá.
Àlàó Súlẹ̀mọ́nà màlá ló ń bá. Òun lákọrin tó kọ̀ọ̀kan yọ Àlàó rí. Sẹ́ríkì àti ìrètí ẹ̀
Bàbá Adéwálé. Ṣé lónìí gbó ayé sì mọ̀ ẹ́ dájú?
Ọmọ yẹn dájú. Ó fẹ́ ṣàtúnṣe.
Ẹ̀fọ́ ló lọ́dọ̀ ayé tí mọ̀ ẹ́ dájú fẹ́.
Ọmọ yẹn dájú.
Ẹ̀fọ́ ló lọ́dọ̀ ẹ má jiyàn sí rárá.
Sí rárá.
Ikú ló sọ pé jáde òun lòun dúró.
Òun dúró.
Bẹ́ẹ̀ pàkó sí wù lẹ́nu. Ọmọdé kúlẹ̀ ẹjọ́ ìgbẹ́jọ́ ní mọ́tò wà mí wá.
Àlàó Súlẹ̀mọ́nà màlá ló ń bá. Òun lákọrin tó kọ̀ọ̀kan yọ Àlàó rí. Sẹ́ríkì àti ìrètí ẹ̀ bàbá Adéwálé.
Gẹ́gẹ́ bí mo ṣe mú ó lè wà ládéwálé. Ẹ̀dá tó mọ́nú rò á dúpẹ́ o. Mo mọ̀ pé mi wá bàbá ọgbọ́n. Alẹ́kùn lọ́gbọ́n, alẹ́kùn lẹ́yẹ, alẹ́kùn nímọ̀. Àtúnlẹ́kùn lálàáfíà ní bàbá ìbá. Ìwà ló yẹ ká pẹ́ fọlọ́wọ́ bá bí ọba ṣọpẹ́ o. Mo mọ̀ pé mi wá bàbá àjọkù, alihamudulilayi ní tíṣà mọ́dún. Látìgbà tí mo ti máa bọ̀ wá o. Látìgbà tí mo ti máa bọ̀ wá o. Ibi dáadé ló ń yóò máa láyé ká. Ṣé kí o bá mọ̀ wípé kọrin? Iṣẹ́ mi ò ní iṣẹ́ máa láìka. Iṣẹ́ mi ò ní iṣẹ́ máa ní ìgbà. Àwọn iṣẹ́ òun ṣe ohun rere.
Látìgbà tí a ti máa bọ̀ wá o. Ibi dábàdé ló ń jó òun màláìka o. Sẹ́ríkì ò kábàámọ̀ ìkókórin. Iṣẹ́ mi ò ní ṣẹ́ máa di ìgbà. Àwọn iṣẹ́ òun ṣe òun rere.
Peter kan lónílé lórí. Ìjàpá wá sí ẹ̀ onílé. Ṣèbí tí Peter kan lónílé lórí. Ìjàpá wá sí ẹ̀ onílé. Àwọn tájọ́ ń bá a bọ̀ tọ́dúró wá mú. Tí wọ́n ṣàbòsí sùn wọ́n ṣe dáadáa. Òun yóò kó lè jẹ́ láyé mi. Òun yóò kó lè jẹ́ láyé mi. Bó bàbá bọ̀ sí sísú lè wá ṣe dáadáa. Ká má ṣiṣẹ́ rí, ká má má jẹjẹ rírí. Ká má ṣiṣẹ́ rí, ká má lọ jẹjẹ rírí. Ká má ṣiṣẹ́ kékeré, ká rere tó pọ̀ jà burata. Látìgbà tí mo ti bá bọ̀ wá o. Ibi tá a dé lójú òun máa láìka. Àlàó bàbá òun kọrin. Iṣẹ́ mi ò ní iṣẹ́ máa bí ibà. Àmì iṣẹ́ òun ṣe rere.
Látìgbà tí a ti bá bọ̀ wá o.
Ibi tá a dé lójú òun máa láìka. Ibi ò kábàámọ̀ wípé kọrin. Iṣẹ́ mi ò ní iṣẹ́ máa ní ibà. Àmì iṣẹ́ òun ṣe rere. Aláwọ̀ ìsílẹ̀ jẹ́ ìpínlẹ̀ o. Ìbàbá dákẹ́dájọ́ dáadáa mọ́ni. Ọlọ́run ọba tó lẹ̀mí ò jẹ́ owó kó lè sí i. Ọlọ́run tó lẹ̀mí tí kò jẹ́ owó sábà mọ́ni. Ọlọ́run.
Tó lẹ́nu tí ó jẹ́ kó jábọ̀ sájà mọ́ni. Adákẹ́dájọ́ mo máa mọ̀ pé wá òun eléyìí máa rí. Ó wù ẹ́ ló ṣayé mi bẹ́ẹ̀ yẹ òkun lè sóde. Ẹ̀dá tó ní mo ṣẹ̀ṣẹ̀ kúlẹ̀. Kí lẹ́sẹ̀ mi fẹ́ tí wọ́n mọ̀ lè tó pariwo? Tó fẹ́ máa dán lọ́wọ́ lẹ́ẹ̀bí sùn lẹ́lẹ́. Ẹ sọ fún ẹ má bàjá o, ẹ jẹ́ fi sílẹ̀ ẹ má bá wí. Ẹ kàn ní kó sì yóò lọ bóbi lásán bí. Ẹ kàn ní kó sì lọ sí gbogbo bí lásán. Àbí kó sì lọ sí general hospital lásán. Aláṣẹ ní mọ́nà mi àlàyé. Nígbà tó bá délẹ̀, tó bá rí ìbàbọ̀ olówó tó lọ́lá tó nílé tó kọ́lé tó ra mọ́tò tó nílé iṣẹ́ ńláńlá tó ń bẹ lórí ìfẹ́ tí ò lè dìde. Ẹni kò bí bàbá olówó pé kò bí bàbá olówó kó sọ fún bàbá olówó pé òun ò lówó lọ́wọ́, òun ò tí ì kọ́lé, òun ò lo mọ́tò òun ní sílé mọ́tò òun o. Ẹ mọ tí bàbá olówó máa sọ fún mi. A ní kò já exchange jẹ́ kó gbogbo dúkìá mi fún ẹ. Aláwọ̀ máa ní bàyà Adékúnlé. A ní dúkìá lòun ní òun ò ní àlàáfíà tó ní jẹ́ ká ẹsẹ̀ ìdíkúnlé. A ní kò mọ̀ àlàáfíà wà kó bá dúkìá tèmi. Ìgbà yẹn ló máa mọ̀ Ọlọ́run ṣe fún mùsùlùmí mọ́nà mi ò mọ̀ mọ́ wá. Ọlọ́run ọba ṣe fún mi sílẹ̀ ni mo dúpẹ́. Aláwọ̀ ní ọgbẹ́nu yàrá ọ̀rọ̀ òde ìbẹ̀kù. Ní ọgbẹ́nu yàrá ọ̀rọ̀ òde yàrá alhamdulillahi bàbá Adéwálé. Wọ́n máa sọ̀rọ̀ eléré round the world, ó ṣe ní Nàìjíríà nìkan. Round the world, tó bá sọ̀rọ̀ ní fújì tó tún mórí kíkẹ́ wá. Tí òkọ̀kọ́rin ṣá, tí òkọ̀kọ́rin lásán, wàláì mi ò sọ pé èmi làkọ́kọ́. Ṣùgbọ́n nínú yìí, aláwọ̀ máa ní ìbàyà Adékúnlé èyí gbogbo ẹ̀ máa mọ nọ́mbà yìí. Mi ò lé èmi làkọ́kọ́ nínú gbogbo eléré, ṣùgbọ́n ẹ jẹ́ àrònú wa, aláwọ̀ máa ní bàbá máa fi tọ̀tẹ̀ sí. Sentiment apart, aláwọ̀ ní ìsúlẹ̀ nínú wa, kárònú dáadáa, ta ló kọ fújì gbọ́ngàn? Ta lọ́lọ́wọ́ bá ń forí fújì kẹ́? Lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, ta lọ́lọ́wọ́ bá gbà fún nínú wa? Alhamdulillahi bàbá ni wa, nínú wọn ò lè ní wa ṣeré ni. Àwọn bá dẹjọ́ ń bẹ́ níbẹ̀ ọlọ́wọ́n bá máa ṣe mú òkúrọ̀ rárá o. Gbogbo àwọn tó ń bọ̀ lẹ́yìn tó fẹ́ débi tá a máa dé, ibi tá a bá dé, wọ́n máa bọ̀. Aláwọ̀ máa ní bàbá ṣàdúrà fún wọn. Ọlọ́wọ́n bá fún wọn láàyè kọ́ débi tá a dé oṣù lẹ́lẹ́. Ṣùgbọ́n wọ́n tó débi tí màá lára ìyá Adékúnlé, ibi kan ti tẹ̀síwájú. Adékúnlé mi ò pè kẹ́ni kọ́ máa máa kúnlé. Mi ò pè kẹ́ni kọ́ máa máa tẹ̀síwájú. Àdúrà wọn bá súnlé mọ́nà òde ẹ̀ làwọn. Torí pé àwa náà àríbá yìí tẹ́lẹ̀ yóò dérí bí. Àríbá yìí tẹ́lẹ̀ wá Adékúnlé. Ní 1993 tí mo ṣe rẹ́kọ̀ọ́dù mi àkọ́kọ́, èmi fúnra mi tí mo rẹ́ bàjẹ́ àmọ́ra Ajégúnlẹ̀, mo rẹ́ Mùṣín, mo rọ̀ sódì súnlé mọ́nà, mo rẹ́ Ṣàngó. Kódà mo dé Ìbàdàn, mo dé Ìlọrin. Mo dábẹ́ òkúta súnlé mọ́nà kí ni mo wá lọ, mo pé pósítà mi ni. Nígbà yẹn mo pé pósítà mi ni. Súnlẹ̀ làwọn aláìlú àkókò gbogbo ayé. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ mọ́ rẹ́kọ̀d dání ní 1993 yálà o. Lóòótọ́ gbogbo Lagos Island, gbogbo wa la ọmọ aláìlá náà ní lọ́wọ́. Ṣùgbọ́n ṣé Lagos Island nìkan là ń kọrin fún?
Nílùú Èkó fẹ́ ní àsìkò làkọrin fún. Ìyẹn dẹ̀ ló fà sábà bí ìrìn àjò mi. Nígbà yẹn sílẹ̀ mọ́nà ìyá Adékúnlé. Ṣé bẹ́ẹ̀ rán lọ́wọ́ bá tó sàámí? Tó sàmí ṣàdúrà mi àlá. Òwe sí ọlọ́wọ́ bá tó sàámí. Ó sàmí ṣàdúrà tó máa ṣe. Ẹ gbogbo èèyàn tó kù lẹ́yìn tó ń bẹ̀ lọ́wọ́. Gbogbo lọ́wọ́ tó kù lẹ́yìn tó ń bẹ̀ lọ́wọ́. Jọ ìlàyé Ọlọ́run kò sàámí. Ẹni tí ọkọ ní aláwọ̀ máa láìka tó ń bẹ lọ́wọ́. Ìlàyé Ọlọ́run bá mi sàámí. Ẹlòmíì wo mi súlẹ̀ mọ́nà ó fẹ́nu. Ẹ̀sùn kò kú díẹ̀ fún ara. Jọ̀wọ́ Ọlọ́run sàámí. Àwọn tó ti ní súlẹ̀ mọ́nà tó tọ́ fún wa. Ó bẹ̀ Ọlọ́run sàámí. Kó má ṣe tán nílẹ̀ kúlẹ̀ sílẹ̀ mọ́nà yẹn lọ́wọ́. Látìgbà tí mo ti bá bọ̀ wá o. Ibi tá a dé ló ń jókòó máa ìgbà. Torí pé bàbá ìkọkọrin, iṣẹ́ mi ò ní iṣẹ́ máa ń gbà. Àbí fújì kì í ṣe dáadáa.
Láti àti bọ̀ wá o. Ibi bàbá dé ló ń jó òun aláìka. Lórí mi ò bàbá ìkọkọrin. Iṣẹ́ mi ò ní ṣe máa ní ìgbà. Àfiṣẹ́ ọ̀hún ṣe.
Ìláyé Ọlọ́run ọba tó sàámí. Àtúbọ̀tán mi mo tún gbọ́ bá Ọlọ́run ọba. Má jẹ́ bàjẹ́ sílẹ̀ mọ́nà kò sàámí o. Nítorí pé ìbẹ̀rẹ̀ rẹ̀ ò dàbí òpin ìsúlẹ̀ mọ́nà yẹ̀lá o. Ọlọ́run ọba tó bá tó ní kọ̀ọ̀la o. Ọlọ́run tó bá tó ní kọ̀ọ̀la. Tí wọ́n sọ pé alọ́lọ́wọ́ bá kò mú mi kúrò lóde. Agbádá sí àná ò má gbé bá mi. Agbádá sí àná ò má gbé bá gbogbo wa. Ọlọ́run tó ṣàmì sọ̀rọ̀ wa. Bó tí mo máa ń ṣàmì sọ̀rọ̀ wa. Ìbọn lọ́run lókè ọ̀gá dákẹ́dájọ́. Ó tí mo máa ṣe lẹ́yìn sílẹ̀ mọ́nà àwọn Adékúnlé. Mo fi lé lọ́wọ́ sábà àwọn ìbámi ṣe sílẹ̀ mọ́nà bàbá Adéwálé. Ẹ̀rù ayé bà mí o. Àwọn dàbí pé kí n jókòó kí n rán lọ́hùn sójú kí n bèrè àwọn questions kan lọ́wọ́lọ́wọ́ ìláyé, ṣùgbọ́n kò bọ́ síbò ṣe lọ ṣàdúrà lọ́fi jagun. Ẹ̀rù ayé ń bà mí o, ẹ̀rù ayé ń bà mí o. Dẹ́kunlé tí mo bá ní mo bẹ̀rù ayé, bẹ̀rù ayé ń bà mí àlà o. Wọ́n tó kí n bẹ̀rù kúlé sílẹ̀ mọ́nà òní ẹlẹ́rú. Ta ni ò bẹ̀rù nínú wa? Aláwọ̀ máa ní bàbá wa wí. Parẹ́ ni tí o bá bẹ̀rù ajẹ́pọ̀sì kéré kò lọ́jọ́ lórí. Ọmọ ọdún ẹ̀ kò tó gbogbo rárá. Ẹ fi lẹ̀, ẹ má bá rí, ẹ má bá jà. Lásìkò ẹ̀rù bá dé, aláwọ̀ máa ní bàbá mi àbẹ̀rù. Ṣé nítorí pé mo ti ní bùkátà kankan?
Ṣe ní fòbí àfáyé tí bùkátà bá bẹ̀rẹ̀ sí dé, tó bẹ̀rẹ̀ sí lọ síbi iṣẹ́, wọ́n gbà síbi iṣẹ́ ni, wọ́n gbà síbi iṣẹ́ ni, ìwọ ló ní ilé iṣẹ́ ni. Àkọ́kọ́ mbẹ̀, ẹni tẹ́jọ́ ṣiṣẹ́ kan sílé mọ́nà kọ́kọ́ kọ́kọ́ dá dúró láì ṣe kọ́kọ́. Wàá kọ́kọ́ bẹ̀rù pé tó bá tó ń gbogbo náà dá èmi gbogbo náà dá dúró, kí ni mo ò fẹ́ máa jẹ? Ẹ̀rù ti dé. Torí kó ti bá alága o, tó bá wá jẹ́ olóní ilé iṣẹ́ tí nǹkan kan bẹ̀rẹ̀, nǹkan bẹ̀rẹ̀ sí ní ṣe, tó bẹ̀rẹ̀ sí àwọn òṣìṣẹ́ lọ́wọ́ tí wọ́n ń fún ara wọn tó kọ̀wé pé àwọn òṣìṣẹ́ mọ́, ẹ̀rù dé. Wàá bẹ̀rẹ̀ sí kọ́ lọ́wọ́ bàbá Àbádéwálé, ẹ̀rù ló jẹ́ àmàkọ́ lọ́wọ́ tọkọlẹ̀ mi bá balẹ̀ tí ó sì nǹkan kò ní rántí pé ọlọ́wọ́ bá pè bàbá Adéwálé, ẹ̀rù ló jẹ́ ẹ̀ máa bẹ lọ́hùn. Àyà jíjá yín lẹ́jẹ̀ ẹ̀ máa bẹ lọ́hùn. Aláwọ̀ sílẹ̀ mọ́nà. Tó o bá ti wá bímọ, tó ní bùkátà, tó níyàwó, lásìkò owó ilé ìwé ọmọ bá tó, tó bá jẹ́ni tí ò jẹun yóò dáadáa, ẹ̀rù dé. Ṣé mọ̀ pé wọ́n mọ́ ní wọ́n problem, bó o bá ṣe lówó sí, bó lè ṣe bá ṣe tóbi mo ló ṣe ń kó lórí. Àwọn tó lówó lọ́wọ́ tọmọ wọn lọ iléèwé gíga, ibi tó bá lówó dé náà máa náwó dé. Ẹlòmíì ó fi dọ́là san owó ọmọ, ẹlòmíì ó fi pound san owó ọmọ. Àti rírú ẹ̀rí mi ò exaggerate. Aláwọ̀ mo lẹ́nìkan tó fowó dọ́là sanwó ọmọ. Omi èèyàn tó fowó pound sterling sanwó iléèwé ọmọ. Nígbà tí àyípadà ọlọ́wọ́n bá dé, aláwọ̀ sílẹ̀ mọ́nà, ẹ̀rù dé, ẹ̀rù ńlá. Wọ́n lálàyé bá ọmọdé bá ṣe é ṣé kí wọ́n mọ̀ mọ́ mi padà lọ sí public school ní? Ọlọ́run bá ṣayé gbogbo wa bẹ́ẹ̀ o, ó ní láti bẹ̀rù. Ọlọ́run bà mí, àyà Ọlọ́run kò ní o. Ohun tó bá ti di ọkàn kò sẹ́dá jọ ìdá dúró.
Ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́yìn tó lè dá dúró.
Ìgbà tí mo wà lọ́mọdé.
Ó kọ́lé sílé lẹ́bí àjọ.
Tọ́rọ̀ tí ìyè mi dáadáa. Ìgbà tí mo wà lọ́mọ kékeré. Tọ́rọ̀ tí ìyè mi dáadáa. Aláwọ̀ máa hà níbà ẹ̀jẹ̀ ń sọ kíní kan. Sítórí kékeré. Ìgbà yẹn ṣe ní Lagos Island wa wá. Oṣù kan ò ní dé kí wọ́n má jà ara yọ̀ sí. Àdúgbò pẹ̀lú àdúgbò wọn máa jà ṣáá ni. Bí wọn ò jà nítorí obìnrin, wọn jà nítorí owó. Àdúgbò pẹ̀lú àdúgbò lẹ́kọ̀ọ́ àti ìdúpẹ́ fọlọ́wọ́ bàbá yìí ó ti yàtọ̀. Láàrin oṣù kan wọ́n máa jà ṣáá ní ìsílẹ̀ mọ́nà Àlàó. Nígbà yẹn kò sáyè ìbọn báyìí, ìbọn ò tí ì di ayẹyẹ báyìí. Ibi ká jòkó ká kákókò ká sẹ́ẹ̀lì, káyàdá síra wa ká mẹ́ra wa. Òun là ń ṣe lẹ́kọ̀ọ́ Àlàó máa níbà nígbà yẹn. Ohun tí mo fẹ́ fàyọ̀ òun bá gbogbo. Àwa àpẹ̀lú ẹ̀gbọ́n máa fi síwájú ẹlé wọn. Kò ṣe aláwọ̀ sílẹ̀ mọ́nà mi àmàlẹ́ wọn. Ó wá déjọ́ kan, ó wá wẹ̀yìn, ó wá àwọn àgbàlagbà tí wọ́n jókòó sórí káńtà tó mú jọ́nà dání. Mo láwọn àgbàlagbà yìí wò wọ́n, wọ́n ṣe dàgbà tó wọ́n ti lè yà wọ́n ní káwọn máa lọ́jà. Àṣé ìrírí ayé ní sílẹ̀ mọ́nà bàálà o. Wo ẹnìkan ti jábọ́ rí lójú wọn. Ọmọlọ́mọ ló ń jábọ́ kúndé. Nígbà.
Tí wọ́n ń jábọ́ lójú mi, ẹnìkan ò sọ fún mi ìdí tó gbélé dúró sí. Ó láti bẹ̀rù. Tó bá fẹ́ bẹ̀rù, ilé ayé á sọ fún ẹ bó láti bẹ̀rù mú. Aláwo mi máa máa lé. Orí mi máa tẹ̀ rẹ́jọ́. Ẹ̀dá mi máa tẹ̀ rọ̀rọ̀. Òkèlè gbígbẹ́ tó ń àlàáfíà.
Orí mi máa jẹ̀rẹ̀ jẹ́, ẹ̀dá mi máa jẹ̀rẹ̀ rọ̀rọ̀. Orí mi máa jẹ̀rẹ̀ jẹ́, ẹ̀dá mi máa jẹ̀rẹ̀ rọ̀rọ̀. Òkèlè gbígbẹ́, òun sàláfíà, ó sàn ju wàhálà, tó kún fún wàhálà, àti parí gbogbo lọ.
Ọ̀rọ̀ tó bá lọ bísí. Amóye èèyàn ló wà nígbà tó yára tó fọwọ́ tí wọ́n mẹ́sẹ̀. Tó jọ̀wọ́ lè gbé mọ́ délé. Mo wá bá láàrọ̀ Ọlọ́run ọba kò bá mi tú wọn sílẹ̀ o.
Orí mi máa jẹ̀rẹ̀ jẹ́, ẹ̀dá mi máa jẹ̀rẹ̀ rọ̀rọ̀.
Má jẹ́ rọ̀rọ̀.
Orí mi máa jẹ̀rẹ̀ jẹ́, ẹ̀dá mi máa jẹ̀rẹ̀ rọ̀rọ̀. Òkèlè gbígbẹ́, òun sàláfíà, ó sàn ju wàhálà, tó kún fún wàhálà, àti parí gbogbo lọ.
Àkọ́kọ́ àdáwọ́dẹ́ màmá rí. Lọ́jọ́ ẹlẹ́jọ́ ló ní kú sí. Jẹ́jẹ́ ni mo lọ sílẹ̀ màmá mi kì í jẹ̀bi ẹjọ́. Àìgbélé kọfà láàárọ̀. Ọ̀rọ̀ kan lè kọ́ bá lé akọjẹ́jẹ́ wo jọ kọ́ mi. Ọ̀rọ̀ kan lè kọ́ bá lé akọjẹ́jẹ́ wo jọ kọ́ mi. Ọ̀rọ̀ kan lè kọ́ bá lé akọjẹ́jẹ́ wo jọ kọ́ mi.
Ọ̀rọ̀ kan lè kọ́ bá lé
Akọjẹ́jẹ́ wo jọ kọ́ mi. Ó ní kíní kíní ẹni ó sọ ike lọ́sọ̀ọ́. Bùkátà ẹni ó sọ ike lọ́sọ̀ọ́ tó bá tó kọjá tó bá tó gbèdé. Wọ́n bá nílé ìgbẹ́gbẹ́dẹ́ ọ̀rọ̀ kan lè kọ́ bá lé. Àjọkí àkókò ló ń ṣe òfin ìdára lọ́hùn tí ó dára pé bá kú tán ó jẹ́ yàtọ̀ ayé pẹ̀lú ìyá. Nígbà tí mo wà lọ́mọdé nílé ìwé, tí wọ́n kọ́ aláàbídí, tí wọ́n kọ́ alẹ́ sí. Ìjọba yóò pé àpárá ikú bá ní ẹ̀kọ́ ẹni.
Wọ́n fara ṣiṣẹ́ fún lóko lọ́wọ́. Ọ̀rọ̀ ìyànjú ìṣòwò sáré ènìyàn. Ọlọ́dún ìtàkùn nítorí ọjọ́ ọ̀la.
Lọ́jọ́ tí wọ́n dára lágbára ò bá ní sí mọ́. Lọ́jọ́ tó ti máa ṣe wàhálà mọ́. Ìgbà yẹn ló sọ bó ti náà la ó máa jìyà. Àwa ò kùnà ẹ̀ a ò padà lọ́rọ̀. Ohun àjìyà fún ọ̀la rẹ̀ sí wáde o. Ọ̀la lóde Ọlọ́run àlè sọ́ra o. Àrèṣe lásán èdè ọ̀sán lọ. Àṣẹ kò ní sí ara, àṣẹ orí wa lọ́dún. Àṣẹ bẹ̀rẹ̀ kò ní sí ara, àṣẹ orí wa lọ́dún. Sẹ́ríkì ìṣàwọ̀ ẹlẹ́ni Ọlọ́run ojú gbọ́dọ̀ sí mi o.
Ìṣàwọ̀ ẹlẹ́ni ojú gbọ́dọ̀ sí mi o.
Ìṣàwọ̀ ẹlẹ́ni ojú gbọ́dọ̀ bàjẹ́ o.
Ìṣàwọ̀ ẹlẹ́ni ojú gbọ́dọ̀ sí mi o.
Ọba àgbàlagbà ó balẹ̀ balẹ̀ kókó ó bá gbogbo ayé pátá ó dá sánmọ́ làbáyé báyé kò lè bàjẹ́ rí. Oníṣàwọ̀ ọ̀gbẹ́ni ìṣàwọ̀ ẹlẹ́ni Ọlọ́run ojú gbọ́dọ̀ Ìṣọwọ́ ẹlẹ́mi, èmi ò gbọ́dọ̀ ṣubú. Ó ṣẹ̀dá atẹ́gùn tí ó ṣe fojú rí. Ó ṣẹ̀dá iná, ṣẹ̀dá omi ọyẹ́ mẹ́rọ̀ o. Iṣẹ́ wọn lèmi ò rẹ̀ o, kò gbọ́dọ̀ bàjẹ́ o.
Ìṣọwọ́ ẹlẹ́mi, èmi ò gbọ́dọ̀ ṣubú.
Ọpọlọ tí mo lò yìí tí ẹ náà ní. Ohun tí mo lò yìí tí ẹ náà ní o. Wọ́n lárí pé mi ò pẹ́ nìkan ní wọ́n lọ́wọ́ mọ́ bá. Kíbla fújì súlẹ̀ àlà òwe lè mọ̀ tó bá yá mi tó. Kíbla fújì súlẹ̀ àlà òwe lè mọ̀ jẹ́ táyà mi tó. Kíbla fújì súlẹ̀ àlà òwe lè mọ̀ jẹ́ táyà mi tó.
Oríṣiríṣi aṣọ lè dáwọ́ sọ̀rọ̀.
Oríṣiríṣi
aṣọ lè wọlé o. Nígbà sókè ṣe rí ara mi.
Àwọn fẹ́lẹ́ kò kú. Àfikún náà kò máa ṣe wá. Ọmọ ẹ̀dá burú ọ̀rọ̀ ara làwọn sáré mú. Máa ṣàtìlẹ́yìn ìjẹ́wọ́ nìkan. Ẹni tó ṣe bí ẹni ti kú. Àwọn ẹni tó tó òkú ẹni. Kábùrìbùrì káàbẹ̀sẹ̀ kọ́ báwa ní tí ó ṣe ní ìbàlẹ̀. Kúlẹ̀ máa ní ìgbà ìdúkọ̀ làwọn lò. Oríṣiríṣi aṣọ lè dáwọ́ sọ̀rọ̀. Oríṣiríṣi aṣọ lè wọlé. Iná ṣètò ṣe rí ara mi. Àfikún lọ́wọ́ máa ṣọ̀rọ̀. Ọmọ ìdá burú ọ̀rọ̀. Sáré mọ́ ní lórí kí aláìlúwà bàbá àti ìyàrí. Ẹni tó sọ pé òkú òdòdó tí wọ́n rí ẹ̀ tí ó lè lógún. Ẹgbẹ́ sí ìdẹ́lẹ̀ ẹgbẹ́ kékeré wà létí jẹ́ tí mo fẹ́ kò rí kò láyé ló wà kó lè sọ ẹ̀rù orin tábà òkú tójú pé tí yóò bá lé nínú orí onítọ̀hún ṣé ló ní mọ̀ nílẹ̀ sórí gbogbo bàbá ó dábàá òkè bóyá kí ni kò gbé mi rárá kò fẹ́ràn mi o. Mo fẹ́ràn ojú sọ́kọ́rì nínú ó láwọn onímọ̀ tí ọ̀dẹ́ mọ́ níjọ́ pé rọ́jú mọ́ pọ̀ ní ó bá làwọn lòun lórí òkè àwọn tó ti ń kó wà lábẹ́ àkàtúndé ní mò ní pé gúdúgúdú aláyọ̀ ní ọ ó lọ́wọ́ sílẹ̀ nígbà kan wá sílẹ̀ nígbà kan ní o. Ẹyẹ ṣẹ̀ṣẹ̀ bí àdó ìyá ẹni mọ́mọ́ ọ̀rọ̀ ní òwúrọ̀ olókìkí kan tí ó ṣe bí ọgọ́bọ̀ bá sí ibi tí ò bá fi sílẹ̀ láti ilé ẹ̀kẹ́ ọ̀rọ̀ ní o. Ó yá wọ́n sì kọ́kọ́ fẹ́ ìwà rẹ̀ ọlọ́run tó ìṣètò. Wọ́n sì fẹ́ ìwà rẹ̀ ọlọ́run tó ìṣètò. Gbogbo sọ́sí, happy 10 years anniversary. Gbogbo sọ́sí, wọ́n ti fẹ́ ìwà rẹ̀ ọlọ́run tó ìṣètò. Àyè wọ́n ti fẹ́ bù wá kò ọlọ́run tó bù kú wa. Ìbàdàn ní gbogbo ṣe ṣe ìgbà yẹn lọ́wọ́ ajá. Wọ́n ti fẹ́ bù wá kò ọlọ́run tó bù kú wa. Wọ́n ti fẹ́ ìwà rẹ̀ ọlọ́run tó ìṣètò. Wọ́n ti fẹ́ dàgbé ọlọ́run náà pé. Bóyá kọ́dọ̀ bá rògbò tó dé bá kẹrù. Ó bá wọ́n sáré ìyàgò ní ìwúlò jẹ́. Kọ́dẹ̀ bá rògbò tó dé bá gbẹ̀rù. Ó bá wọ́n sáré ìyàgò ní ìwúlò jẹ́. Kò ti jìyà lọ́pọ̀lọpọ̀ kò tó lówó. Ìṣe ló jìyà lọ́pọ̀lọpọ̀ kò tó lówó. Ọ̀rẹ́ má wọ́n sáré ìyà àdúgbò ó máa ṣe. Sẹ́yìn ọmọ ọba láwùjọ tí ló máa ń sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀. Ọ̀rẹ́ tó ṣe fún ìwé yàtọ̀ ọwọ́ alẹ́ mi mo fún lówó mo fún lásọ. Kò lè sí ládá níbẹ̀ mọ́ bẹ́ẹ̀ tó ṣòro. Kò lè sí ládá níbẹ̀ mọ́ ṣòro. Yé ẹni ló kù di ẹkú rẹ̀ wọ́n lọ. Èèyàn tó ń fẹ́ bíbọ̀ àṣírí àṣírí wọn. Èyí kò sọ̀rọ̀ wọn pọ̀ rẹ̀ lójú. Wọ́n ní kí bá sàrẹ̀ bára, ọwọ́ àfọlẹ̀ òkè ló pé. Wọ́n má ní kí bá sàrẹ̀ bára, ọwọ́ àfọlẹ̀ òkè ló pé. Torí pé yàrá ìgbàgbọ́ Orí ìjọba lọ. Ó lè máa dìbà o. Ẹ̀yin ẹ̀sán ni wọ́n sí. Professor Street, ọmọ ní bàjẹ́ o. Àti ìṣàmúlò. Sẹ́ríkì Mùsù, ìbílà Fújì, ṣàbídà o. Oríjà kan lọ. Ayọ̀ríjọ ta lọ. Ayọ̀ríjọ ta lọ. Ayọ̀ríjọ ta lọ. Ayọ̀ríjọ ta lọ. Tọ́lá lọ́wọ́. Àlọ́ máa dìbà o. Sójà làwọn mi máa dùn. Bàbá mi lè ṣáájú àṣà. Ìmọ̀ kó mọ̀ lọ bàbá mi. Wíwá jẹ́ ìgbà ẹ̀ lọ sílé mọ́dọ̀ lọ́la o. Ọmọ Adékúnlé má jáwọ́ kò rárá. Ilé ayé ò sí ní tọ́ àyẹ̀wò. Ìwé dára yẹn tó má ti yàtọ̀ ló. Ọmọ tó bá jẹ̀ ní bá jẹ́ ìlànà tó bá. Yorùbá lọ́wọ́ kó má bàa lè pa. Ẹ jẹ́ kí n tẹ pápá ṣe é tó bá ṣe. Àwọn ọmọ ìgboro náà wọ̀ àmọ́. Èyí tó ní bírèkì nínú wọn àmọ́. Wọ́n lọ́wọ́ láyé wa ò lẹ́kù. Wọ́n ní bá wà bá lọ́wọ́ wọn àmọ́. Wọ́n láyé lábẹ́ jẹ́ àìjẹyà. Wọ́n lọ́wọ́ lábẹ́ máa ra òun. Bí ìkọ́lé ti pẹ́ mi ìfẹ́. Ó yá tẹ pápá ṣẹ́ mi kò ṣeré. Ìjánu mi kò sí ìgboro. Ìjánu mi kò sí ìgboro. Ó ní kí ni mo tún fẹ́ lọ́wọ́ ọba ṣe fẹ́ wò. Àlùbáríkà púpọ̀ ló wọ́n ṣẹ́ mi o. Mo kọrin lókìkí, gbogbo ayé fẹ́ ló mọ̀ mi o. Tọ́lá sí bó mi, ó fi hàn mí tẹ́lọ̀ rẹ̀ ni. Èmi ò ń bá yọ̀, àbí kí n dúpẹ́, mi ò ń bá yọ̀, àbí kí n dúpẹ́. Thank you, thank you, thank you, thank you.
Face TV wòsùwòbí.